Àgbẹ̀ omi ló wà ń bí òpọn mi sí. Tó o mọ̀ pé omi lọ́ máa fi lọ táwọn ọ̀lẹ́ táwọn tó bá gbàtà dé bá gbede.
Màámi, ah, ooo, màámi máa fọ̀ ẹ ní sùúrù fún mi. Àwọn nọ́mbà kan lost lórí phone contact mi ni ẹ kí n sáré ṣẹ̀kẹ́ ẹ wo kẹ́ tó débi tẹ́ ń lọ, màá ti bọ́ síbẹ̀, máa fọ̀, mò ń bọ̀, máa fọ̀.
Mo bí iná.
Mo bí iná, mo bí iná, ọmọ àbá fi gbogbo tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi gbogbo, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o.
Àbọ̀ rúbọ yìí o. Wúwà wo lẹ́yìn? Ìbọn ní báwo bá kì fún ni àkìfàwò padà ni. Bẹ́ẹ̀ rude ṣá. Ẹ ní ethic of communication. Èmi ṣe hi, ẹ lè ṣe hello. Ẹ̀yin ò wọlé di. Ẹ ní constitution awo. Awo gidi ló ń bá yín sọ̀rọ̀. Ìlédìí bíi 2.8 ni mo ti ṣàwò. Gbogbo ẹ̀ làá náà mọ̀. Òun dẹ́yọ kan, òun di mẹ́jọ. Dàdàbìrì ló ń lò. Mo mọ̀. Ọlọ́tí lásán ló ń pè mí. Òòṣà kan lèmi náà.
Mo bí iná. Bí iná. Ṣé èmi ni mi ò gbọ́ nǹkan tí olómi sọ dáadáa ni àbí olómi ló ń ṣèrànà? Kárí ọkọ mi, kú iṣẹ́, wò ó tètè fọ tó kù yẹn kó tètè fọ tán kó wá jẹun. Ah. Ah.
Mo bí iná, mo bí iná, ọmọ àbá fi gbogbo tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, mo bí iná.
Ṣé orí oúnjẹ ti wà nílẹ̀, ṣé kí n wá lọ bubẹ̀ fún ẹ?
Ọmọ mi, ó rẹ̀ mí.
Ó rẹ̀.
Mo fẹ́ mo ní headache, bí a ti bá sùn tí bá jí, ẹ ṣáà kí n kọ́kọ́ rest náà, tí bá jí màá máa jẹun.
Má jẹ́ kó rí fọ́ ẹ o. Ó dáa. Tó o bá ti ṣe tán kó o pè mí kí wọ́n á bẹ́ẹ̀ bubẹ̀, ṣé o ti gbọ́?
Mo bí iná, ọmọ àbá fi gbogbo tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná.
Ó yẹ lẹ́nu kó rẹ́ ní kejì ẹ̀, má jẹ́ kó yíṣẹ́ ẹ lẹ́nu. Wá gbọ́ o, pani máa bo kì bá bo wíjọ, pani má bàfẹ́.
A ti ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu. Adẹ̀tún ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí bùyọ̀ sí ni lẹ́nu.
Ó lè bá fọ̀ báyìí ní. Wọ́n bá débi tó dọ̀tí bẹ́ẹ̀ ni wọ́n máa.
Màámi.
Ọkọ mi, ó ò sùn mọ́ ni, ó tún ti pààrọ̀ aṣọ ni.
Èmi sùn. Ok, ok, oorun. Ah, mi sùn mọ́, mi sùn mọ́.
Ó yẹ kó rí bẹ́ẹ̀, aṣọ tó fọ̀ yẹn pọ̀, èmi náà rí i pé wàhálà yẹn ti pọ̀ jù fún ẹ. Mo ní kó jẹun o, ìwọ náà ló ní o fẹ́ lọ sùn o. Okun níná fi ń gbé tòde o, ìwọ tó pọn gorodomu ìkún tó tún fàdúrà aṣọ yẹn. Mo á ní kó lọ jẹun ló fẹ́ lọ sèmi tí mo pọ́nrún ò lè kùn ẹ́. Ó yá, wọlé kó lọ jẹun, lọ bọ̀bẹ̀ inú yàrá mi kó lọ jẹun.
Aṣọ, omi. Oh, ok. Ẹ̀hẹ́n, ibo lẹ gbé oúnjẹ mi sí?
Ó wà nù yàrá mi. Wọlé lọ kó lọ jẹun, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wọlé lọ. Àbí kí ló tún kù? Èmi ti mọ̀ pé ebi yẹn sì máa pa ẹ́, ebi kò wá ṣe wọ́nranwọ̀nran. Tètè tètè lọ jẹun, tètè lọ jẹun. Tètè o kò tètè jẹun kó bọ́ síta.
Ká ṣọ́ra ń bí o. Orúkọ mi ni Ìṣọ̀lá, not Aisho, Aiso. Ojú mi ó tó lé, Tó kù. Ẹni tó bá gbẹ́ sí wọlé, kó tètè rí mú, kó tètè mú jáde gently. Kó mú jáde gently. Mo ò ṣeré o. I'm not joking at all. Little time tó kù yìí tí máa ń mẹ́nìkan kárí àbàjẹ́ ni o. Ẹgbọ́n wọn tí mo sọ fún yín. Èyí dóńgó, ṣọ́ra ẹ. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò kí ń ṣe eré ni o. I saw ojú mi tó lé tó kù, not I show.
Mr. Ìṣọ̀lá, ṣiṣẹ́.
Ah, rárá.
Student yìí ló ó ti wá san school fees ẹ̀.
Okay, ma.
Extra sheet, sir.
Extra what?
Extra sheet.
Máa wọ uniform, máa yà gbà sígbò, máa ṣe fàájì mi, máa tún di ilé ọ̀sán, máa tún padà wálé. Màmí ò mọ kí ló ń ṣe ẹ́.
Àyìnkẹ́.
Mo dẹ̀ lájọ tí mo fẹ́ gbà, tí n bá ti gbàjọ yẹn báyìí, máa kọ́ ra kó straight, máa kó lọ fún class teacher Mr. Ìṣọ̀lá. Ogun Mr. Ìṣọ̀lá bá ti rówó, máa ṣe exam, ṣó tán kẹ́nẹ̀.
Anyway, bó ṣe wọn ló ṣe ṣe tiẹ̀ yẹn, èmi lọ sọ́dọ̀ yín kánsìn, ó promise mi ní owó kan, tí bá ti gbowó yẹn, máa fi kún sílé, máa lọ kó fún principal láàárọ̀ la, máa bẹ̀ wọ́n, wá lè jẹ́ kí n ṣe exam mi, wọ́n á dá ṣe fẹ́mi nìkan.
Fi principal sílẹ̀, tó bá ti rí Mr. Ìṣọ̀lá, kówó fún Mr. Ìṣọ̀lá.
Mr. Ìṣọ̀lá kan náà.
Ó ṣú ọ̀fù wo, ó ṣú ọ̀fù mi bàjẹ́, ọmọ àgbà lọ́wọ́ ẹ̀, ọmọ ajẹ́ kò kọ exam yẹn tó pé kò ní sí wàhálà.
Well, okay. Friendship mi o.
Nífà nífà.
Àyìnkẹ́ sórí mi ni.
Jọ́ torí Ọlọ́run, tí n bá rí ẹ kọ́. Nísùúrù, tí n bá rí ẹ kọ́. Jọ́ torí Ọlọ́run, ṣé ojú ẹ ni wọ́n gbé sára ₦1,000? Àbí ojú ẹ ló wà lára owó tó wá ń bi mí pé ṣáà ní jàtì?
Ànífà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ó ṣe jàre Àníkẹ́, jẹ́ n ṣàlàyé fún ẹ. Sórí aláìda ni ọ̀rẹ́ ẹ̀, kì í ṣe èèyàn dáadáa. Could you believe pé mò ń pè nínú exam hall, kò dá mi lóhùn? Mo tún wá ń pè, mo tún wá ń pè bí yìí kò dẹ̀ kọ́ mi. Tó dẹ̀ mọ̀ pé subject yẹn mi ì mọ̀ rárá. Fúnra rẹ̀ ó mọ̀ pé mi ì mọ̀. So what are you telling me?
Iyọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àyìnkẹ́, òun wò mí ràn ni. Exam èwo?
Mi ò like exam tá a ṣe tán sìn.
Exam tẹ kọ lé ní. Àyìnkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, bó mo wà látàárọ̀.
Torí ilẹ̀, kí ló ń ṣe ẹ̀ náà? Ó dẹ̀ ń tẹnu, mo dẹ̀ ń tẹnu, mo dẹ̀ ń tẹnu mọ́.
Jẹ́ ìṣàlàyé nǹkan tó dùn mí fún ẹ. Ó ṣì kàn ń béèrè more shit. More bó ṣe ń gbà nìyẹn. Ní 5 minutes to go ló wọ exam hall.
Èmi bí iná. Mi ò tí ì sanwó school mi, mi wá school lé ní ojú ẹlẹ́dẹ̀ẹ́ tó.
Ànífà, ọ̀dọ̀ mi ló wà láti àárọ̀. A jọ lọ sí school ni, a ṣe exam lẹ́nu.
Mo fi ilé ọ̀rẹ́, mo fi búra fún èmi bí iná. Mi ò wá school, ṣé o tètè máa gbọ́ ná? Ṣé tí mo bá fẹ́ tóyàn, ṣé o mọ bí mi àti ẹ ṣe close tó ní? Ṣé wọ́n ni wàá máa parọ́ fún mi? Kò ṣe mi bí iná lórí lé ní. Ọ̀dọ̀ Àyìnkẹ́ mo wà látàárọ̀. Mi ì tí ì tẹ school yẹn lé ní. Mi ò mú pan, mi ì mú bírò, mi ò mú ìwé tó ń sọ. Èmi.
Of course. Mo ń bọ̀. As in, o ò mú pen. Ẹ wo, just stop it. Ẹ má sọ mí di dìdìrìn. Ah, ẹ má sọ mí di dìdìrìn náà. Ẹ má yà mí wẹ̀rẹ̀ yín méjèèjì.
Wọ́n yà rẹ̀ ń wèrè, kí ló ń ṣe ẹ́? Wọ́n yà rẹ̀ ń wèrè, fírẹ́lẹ̀.
Wà ní fá, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí fún èmi kọ́ lórí, mi ò wá school. Mi ò tí ì sanwó school mi, Àyìnkẹ́, ṣó ń wò mí ràn ni?
Báni ẹ?
Yínká, èmi bí iná ni.
Yínká, ẹ wọlé, wọlé. Ah, ìyàwó mi. Go on.
Oh, sure.
Ó ṣe gbogbo ọ̀tẹ̀ tó rò.
Mo Yínká, báwo ni àwọn owó yẹn tó san yẹn tó promise mi?
Ah. Oh.
Ó báwo?
Mo kúkú ní lọ́kàn. Mo ní lọ́kàn àwọn owó tí mo expect ni mi ò padà rí mọ́. Ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ rí o, ẹlẹ́dẹ̀ẹ́ rí. Owó tí mo expect láti rí gbà ni mi ò rí gbà. Mo ti ní lọ́kàn pé tí bá ṣe ń gbowó yẹn báyìí, ìwọ ni máa fún. But unfortunately, man, things didn't work out as expected.
Yínká, ṣé bí wọn náà ló promise mi léni? In fact, wo, ṣó fẹ́ gbọ́? Exam yẹn wọ́n ti ṣe léni, but mi láǹfààní àti bá wọn jókòó ṣe. Ni mo ṣe wọ́n pé kí wá bá ẹ kọ́ tó bá fún mi, màá lè lọ fi san owó, màá lè bẹ principal, má jẹ́ kí n ṣe tèmi lọ́la. Mo tún dé sí òun tẹ́ wọ, ṣé bá ti jọ sọ́nà òun.
Mo mọ̀ bó sórí. Wọ́n ní pé owó tí ò sí jẹ̀díjẹ̀dí kan ò lè gbà. Àbí nǹkan tí mo ò ní, báwo ni mo ṣe fẹ́ provide ẹ̀? Just give me a little more time. Máa wá, má worry, mo promise ẹ.
Yínká, wo lówó lọ́wọ́ àbí?
Ah, bí ti bó wá search mi ò lówó lọ́wọ́.
Ìwọ ò lówó lọ́wọ́ àbí? Kò sówó lọ́wọ́ ẹ̀.
Mi ì parọ́ fún ẹ, ẹlẹ́dàá rí mi ì parọ́.
Kò sówó lọ́wọ́ ẹ̀.
Kò sówó lọ́wọ́ mi Wàláì tàláì mi ò lówó lọ́wọ́.
O ò lówó lọ́wọ́.
Ṣùgbọ́n kúrò ló promise mi lówó yẹn lé ní. Kò sí problem, ṣé mo lè máa lọ?
Bí a jẹ́ kí n sìn.
Má worry.
Yóò wọ́n pé man propose, God dispose.
Mo ti gbogbo English ẹ̀ náà nìyẹn, má worry.
Dúró lóko yín pé mi ò fẹ́ fún ẹ náà.
Òótọ́ ni wo lówó, Yínká wo lówó.
Wàláì mi ò
Ó dẹ̀ mọ́rọ́ ọmọ tí mo jẹ́ o. Yínká ó dẹ̀ mọ́rọ́ ọmọ tí mo jẹ́ o.
Mi ò ní ní sẹ́. Ṣé o ti wá ń bínú báyìí sí ni? Wo ẹ bí yìí. Ọmọ tí ò tí tó yàn kí wọ́n fẹ́ máa tún máa. Èmi náà ní nǹkan tí mo fẹ́ ṣe náà. At least gbogbo plan mi sì ni pé tí mo bá rí àwọn owó yìí tù jọ, tí n bá kó sórí business kan, I mean, tó máa yield nǹkan kan, then we can support ourselves. Ah, nǹkan tí tó nǹkan tí ní kí n máa kó wá fún school fees. Wọ́n bá tó wá tó bá ṣẹ́kù. Ó máa ní láti padà.
Yínká, mo ti rìn jìnnà.
Jọ̀ọ́, ó máa padà, jọ̀ọ́ jọ̀ọ́. Má bàbá ọkọ. Nǹkan.
Yínká, kí ló ṣẹlẹ̀ nípa?
Ẹbí, there's final result. Actually, ẹ̀ẹ̀kan ẹ̀ nígbà tó fi wá yẹn, ó ní owó kan tí wọ́n tọ́jú sí mi lọ́wọ́, àwọn tó máa ń àwọn alájọ, àwọn owó àjọ, wọ́n tọ́jú ẹ̀ sí mi lọ́wọ́. So actually the reason why tí mi ò ṣe jẹ́ kó rówó yẹn ni pé mo ro time tó yẹ kó wà ní ìdánwò owó yìí, tó bá rówó yẹn ojú ẹ̀ lè wọ̀, but nítorí pé ó jẹ́ owó olówó ni mo ṣe nílé kí n keep ẹ̀. Wọ́n dẹ̀ trust mi ni wọ́n ṣe kó sí mi lọ́wọ́, ṣe wọ́n understand? But mi ò wá rí owó yẹn mọ́ ní abẹ́ pillow ibi tí mo kó sí, so.
Ibo ló kówó náà sí?
Abẹ́ pillow ni mo kó sí, mi ò dẹ̀ rí mọ́.
Abẹ́ pillow? Ó yá, check ẹ̀.
Mo ti check ẹ̀ tẹ́lẹ̀.
Tún wò.
Mo ti gbọ́.
A ti ń bá kan bọ̀.
Thank you, ma. Ah, ẹ wo Ọlọ́run, ẹ àwọn Mr. Shitu, ẹ wo wọn o, ẹ wo wọn o. Wọ́n á ní kí n má gbà, wọ́n máa má gbà náà tó mọ̀ pé ẹ ṣe gan ma.
Mr. Ìṣọ̀lá.
Ma.
Ó ní nǹkan kan tí mo fẹ́ fi hàn yín lẹ́yìn rẹ̀.
Ok ma. Ìwọ tí máa pa àrè, I will deal with you. Rubbish.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, màámi, kò yé mi. Mi ò sanwó school, wọ́n ní mo sanwó school. Mi ò bá wọn jókòó ṣe exam, màámi, wọ́n ní mo ṣe pò kíní, kò fẹ́ yé mi mọ́. Ah.
Wo, mo bí iná. Ṣé orí ọ̀rọ̀ owó school yìí ló ṣe wà? Mo ti sọ fún ẹ wípé Làṣìṣì, Làṣìṣì, èmi mọ̀ pé ò ní fi wá sílẹ̀. Lóòótọ́ o kú o, ṣùgbọ́n èmi mọ̀ pé ò fọ́ ọ̀rọ̀ gi ìgbàgbé o kú ọlọ́mọ ìsùn. Ṣó wá rí tipò kíní tó ṣe yẹn? Bàbá ò ní jẹ́ kíyà jẹ wá. Ó fẹ́ kó o ṣe pò kíní òun ló kó sí ẹ ní ọ̀pọ̀. Ṣé wo mọ̀ pé kò máa ń ṣe bẹ́ẹ̀ ni? O mọ̀. Òkú tó bá fọmọ sáyé tí ò fẹ́ kíyà jọmọ àtìyàwó àti gbogbo nǹkan kò ní fi wọ́n sílẹ̀, á máa rọ̀gbà yí wọn ká ni. Mo ní kó wá lọ jẹun kẹ wá má ní òyìn má máa sọ pé kò yẹ mọ́. Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o, mo bí iná, ṣọ́rẹ́ o.
Mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bọ́gbọ̀n, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o.
Ẹ kúlẹ̀ màmí.
Níbo ló ti rẹ́rù?
Màmí, ṣé bí mo sọ fún yín pé wọ́n ní wọ́n máa compensate mi fún ti ipò kíní tí mo ṣe, ẹ ti gbàgbé.
Wọ́n wá fún ẹ ní ẹ̀bùn.
Ẹ màmí.
Jẹun. Ah! Ṣáájú ẹrù tó kó fún ẹ ní.
Bẹ́ẹ̀ni.
Ah! Wọ́n máa dúpẹ́ o, máa dúpẹ́ o, oore Olúwa ṣe láyé mi, máa dúpẹ́. Ọkọ mi, wọ́n fún ẹ ní ẹ̀bùn tán, mo ti sọ náà.
Wọ́n gbé mi lọ ṣe shopping, wọ́n tún fún mi lówó sí pa.
Owó èló?
₦50,000.
50,000. 50,000. Paul, mo dúpẹ́. Lásìsì, mo dúpẹ́. Mo ti ní bàbá òsùn lọ́rùn wá, ṣó wà mí? Ṣé kí n mú lọ?
Mami, ẹ mú yẹn dání.
Wo, mo ń lọ mítìn ẹlẹ́rọ. Tí n bá ti débẹ̀ báyìí, màá kàn dáwọ́ ojú ìwé ni, màá máa padà bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ì ní dúró.
Mami, ẹ má pẹ́ o.
Mi ì ní pẹ́. Ìwọ wọlé lọ, kó o wẹ̀, kó o wá wọṣọ nínú àwọn aṣọ tuntun yìí, kó o wọ̀, kó o wá jókòó dé mi síta. Ṣé o ti gbọ́? Ọkọ mi, òbí yìí náà, mo dúpẹ́ o.
A ti ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu. Adẹ̀tún ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí buyọ̀ sí ni lẹ́nu.
Wọ́n ló ní gbogbo àwọn ẹ̀bùn bàtàbàtà yìí, o sì gbọdọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan pé wọ́n kọ́ ló ní.
Mo bí iná o, mo bí iná o, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ra ẹ jọ̀ọ́, bàbá àbíyè ni mo béèrè.
Bàbá àbíyè, mo ti dé o. Sùúrù, sẹ́yìn ò gbọ́ ni.
Pé kí ni sà?
Bàbá ti ṣípò padà.
Wọ́n ti kó kùn bíbá.
Bàbá ti re bí àgbáre.
Wọ́n ti kú.
Bàbá ti kú láti bí ìjẹfà sẹ́yìn báyìí.
Ah, mo dáràn, mo dáràn. Ah, irọ́ wọn wà, wọn lè kú o. Báwo ló ṣe máa kú? Bàbá ṣe bàbá àbíyè ṣe máa kú?
Ta ni ò lè kú? Sẹ́yìn kan wáyé kó má kú ni.
Ẹ mọ kan tó ṣẹlẹ̀ léṣe sọ bẹ́ẹ̀ o. Ṣe rí now, ní tí bàbá sọ fún mi pé ìgbà tíyàwó mi wà nínú oyún, mo wá bá wọn fúnra lọ́wọ́. N tó dẹ̀ ṣe fún mi, wọ́n fún lágbo kan gbà yẹn, wọ́n dẹ̀ ní tó bá ti dijọ́ tó bá bímọ, tó bá ti rọbí, kí n padà wá kí n wá gbàgbó yẹn. Látijọ́ àdẹ̀ ti dúró títí ìyàwó mi ti rọbí sìn láti bí wákàtí 3 lọ́sítù, kí n dẹ̀ wá kí n wá gbàgbó ṣe wá ní bàbá kú. Wọ́n máa jí, wọ́n á bu àgbo fẹ́mi o, wọ́n lágbo yẹn wà nulẹ̀ wọn.
Ẹ kí wàá ní kí n ṣe sí yẹn?
Ẹ bá mi wá bẹ́ẹ̀ ṣe máa bọ́ síbẹ̀, bá mi gbàgbó kí n lè lọ fún ìyàwó mi lágbo kó lè bímọ.
Ọmọdé rẹ òmùgọ̀ ń pè lẹ́fọ̀ọ́. Kò sẹ́ni tó tó bọ́ síbẹ̀ tó lè bu àgbo òun àfẹni tí fá bá yàn.
Ẹ̀yà jẹ́ kí fáyọ̀ yín kẹ́ bù fún mi o. Ọlọ́run. Bàbá bí ẹ kú dáadáa o, kò náìsì o, bẹ́ẹ̀ ṣe kú yẹn ò dáa o. Tẹ bá mọ̀ pé máa kú ẹ̀ bá ti máa sọ pé kí mo máa gbàgbọ́ fún ìyàwó mi, bò mo bò ni mo fẹ́ máa lọ sí, bò mo fẹ́ máa dààmú káàkiri lọ sí wọn tó kí ni gbogbo ilé ẹ.
Ẹ ká sọ.
Mo fẹ́ máa wáyàn lọ sí ẹ wò, mo fi Ọlọ́run bàbẹ̀ torí Ọlọ́run mi ò sí ní mú ìdántọrọ owó ń sìn. Besides, kò sí nǹkan kan lọ́wọ́ mi jọ, bóyá tó bá dìgbà mi.
Ṣé ìrí mi, ṣé mo jẹ́lé bí ni? Ṣé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ yín ni? Ṣé bí torí ọ̀rọ̀ ìyàwó yín Adédoyin tó ń rọbí lọ́wọ́ lọ sípítà, ṣé bí torí ẹ̀ mo ṣe dá yín dúró?
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ìyàwó mi ń rọbí lọ́sípítà?
Mélòó mélòó rú ẹ wò, tẹ́bà níbi inú tẹ́lẹ̀ ní sọ pé ọmọdé ni mí, ṣé ẹ lè mú mi débi tó wà kí n tẹ̀ fojú mi gan ni wọn? Tẹ́ bá ti jẹ́ kí n rí wọn ló bá bùṣe.
Ṣebí ní ìlú náà ni lẹ́ ń gbé?
Àdúgbò náà ni.
Ẹ má bàa ẹ wá wọlé.
A ti ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu. Adẹ̀tún ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí buyọ̀ sí ni lẹ́nu. Ah.
Madam, madam, ẹ take it easy, ṣe gbọ́, kò sí nǹkan kan, kẹ́ fọkàn balẹ̀.
Yóò! Ah!
Ẹ ní sùúrù kẹ́ fara burúkú balẹ̀, kí ló ṣe yín tẹ̀ ń pariwo? Ṣẹ́yìn ẹ̀rọ pẹ́yìn nìkan ni patient ẹ̀ wà ń bíbá yìí ni.
Ah! Ta ni mo ṣe? Àbí bẹ́ẹ̀ ni pọ́n gbégbá ayé sí mi nínú.
Wọ́n gbé ayé sí yín nílẹ̀ wá gba bẹ́ẹ̀. Ẹ lọ lẹ̀ ń bọ̀, ṣẹ́ṣà ti jẹun ṣáké má kó bá wa ń bíbá.
Mi tí jẹun.
Ẹ kóra yín wábì kọ̀kẹ́ lọ wá nǹkan jẹ náà jọ.
Ṣé nọ́mbà wọn ò tí lọ́nà ni? Ẹ wo situation on ground ní sí, ó wà very critical. A máa need láti ṣe CS fún ọ, so wọ́n máa need láti tọwọ́ bọ̀wé. Ẹ wo.
Mo ń pè wọ́n nọ́mbà.
Tí wọ́n bá tètè débì, at your own risk ni o.
Ẹ wo dọ́kítọ̀, àwọn náà ló ń bọ̀ yìí. Bọ̀dá mi.
Doctor, ẹ wò.
Situation on ground ní sí, ìyàwó yín ò lè dá push mọ́, so a máa need láti ṣe CS fún ọ, so ẹ máa need láti tọwọ́ bọ̀wé. Bye bye.
Mo ti gbọ́. Ẹ ṣe, ẹ wò ṣẹ́rí sà, ẹ kàn máa ṣe nǹkan kan fún mi, ṣe ti gbọ́? Ẹ wò, sísí mi, ọ̀rẹ́ ló jẹ́ síyàwó mi, ọlọ́rọ̀ jọ ni wọ́n. Ó wá lóun kàn fẹ́ bá a sọ kankan. Ẹ kàn fún mi bí ìṣẹ́jú kan péré kó kàn yọjú sí i kó bá a sọ̀rọ̀. Ṣé tó bá ti bá a sọ̀rọ̀ yẹn tán, gbogbo nǹkan tẹ bá ní a máa ṣe ń gbà yẹn, mo máa gbà ká pé ká ṣe.
Ṣé medical practitioner ni wọ́n ní àbí báwo ló ṣe jẹ́?
Ẹ kò ń ṣe medical practitioner, but ẹ wò, ó ṣe pàtàkì gan. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, iṣẹ́ yín ò ní dàrú, ẹ jọ̀ọ́.
Okay, nurse Títí, leader yín.
Mo bí iná.
Ẹ ṣé.
Mo bí iná o, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo.
Bọ̀dá mi, ṣe kó ba lè dá náà ni.
Ó ṣe gan, ó ṣe àbúrò.
Bọ̀dá mi, ṣíṣà ló máa látúnṣe.
Lágbára Ọlọ́run.
Àdà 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 àdà.
Mo ti bí iná, mo ti bí iná o, eh. Mo bí iná o.
Ẹ wo, mo fẹ́ rìnrìn àjò kékeré kan tí màá fi lọ, tí màá fi dé. Ẹ gbọ́dọ̀ pè mí, ẹ sì gbọ́dọ̀ fọkàn mi.
Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ wá ràn mí lọ́wọ́ ni? Ó ń rọbí látàárọ̀, wàhálà yẹn ti pọ̀. Nígbà tẹ́ ẹ bá tún wá lọ́ọ̀bì kan, ìgbà ni mo mọ̀ tẹ́ máa dé. Ṣé tí ìsìn tí traffic wà lójú ọ̀nà lẹ́tún máa lẹ́ fẹ́ travel? Ẹ ràn mí lọ́wọ́ délé, ẹ jọ̀ọ́, àbúrò mi ò dé bá mi bẹ̀bẹ̀ jọ̀ọ́.
Ìrìn àjò tí mo fẹ́ rìn bí ni màá wà tí màá fi lọ, tí màá fi dé. Mo dé tán.
Kí ló dé? Kí ló dé? Bọ̀dá mi, mo lè ti rí wèrè.
Àbúrò mi ni, àbúrò mi ló ń já nǹkan mọ́ lára ẹ. Òun ló ti dúró tì mí látọjọ́ yìí. Kó kún bíbá yìí fún ìṣẹ́jú kan.
Doctor, doctor, nurse, ibo ni doctor wà?
Wọ́n sí reception.
Ibo lẹ expect pé wọ́n lọ? Ibo lẹ wọ́n lọ? Ìyẹn ìyàwó máa yí, wọ́n ti bímọ, wọ́n ti bímọ.
Ìyá mi ti bímọ.
Ìyá mi ti bímọ. Ṣe o.
Ẹ ibo ni
Ọlọ́run ṣe o.
ẹ gbà pé lórí ọ̀rọ̀ mi.
Ọlọ́run ṣe, ayọ̀ abala tí ń tẹ, Ọlọ́run ṣe o. Ìyàwó mi ti bímọ, Olúwo ṣe o, at last.
Ẹ jẹ́ kí n rí yín, ẹ tẹ̀lé mi ká lọ.
Mo ṣeun. Ìyàwó mi ti bímọ. Ọlọ́run ṣe.
Ẹ dúró, mọ́mí.
Ìyàwó mi ti bímọ. Ayọ̀ abala títí, Olúwo ṣe o.
Àmọ̀pẹ́.
Bọ̀dá mi.
Agbẹ́ kankan ò rárá títí. Bẹ́ẹ̀ni, ìwọ ló wà nídìí ọ̀rọ̀ mi. Wo, olùtúmọ̀ ni mo ti mú dé yẹn. Ó ti sọ gbogbo àṣírí fún mi pátápátá. Gbogbo bó ṣe ń fún ìgbàjà tó mú dání yẹn, tó ń fún mọ́ ikùn ìyàwó mi, tó jẹ́ kó bímọ. Wọ́n play gbogbo ẹ̀ fún mi bíi fíìmù ní gbogbo ẹ̀ ni mo ti rí. Ìkànnì ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi àti ẹ kì í ṣe bíbà. Ó dìlé.
Bọ̀dá mi. Kí ni mo ṣe, bọ̀dá mi?
Ok sir, mo ti gbọ́rọ̀ tí mo ti gbọ́rọ̀ yín. Ẹ ti lo agbára yín pé kó wọlé, ó ti wọnú ilé. Ẹ ti sọ pé ká jókòó, a dẹ̀ ti jókòó, a lè kọ̀rọ̀ sí lẹ́nu. But sir, ẹ bá mi bí léèrè wípé kí ni nǹkan tí mo ṣe fún ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tàbí tíyàwó mi ṣẹ̀ tó fa ni pé ó bẹ̀rẹ̀ sí ní ronú ikú, ó ń gbèrò ikú síyàwó mi? I just want to know, that's all, sir.
Bẹ́ẹ̀ni, kí lè ṣe?
Àmọ́ pé òkè ọ̀rọ̀ ló gbọ́ tí brọ́dà ẹ sọ yẹn. Kí lórí tó fi collaborate and embarrassment to the family tó fi ṣerú nǹkan tó ṣe, just persuasion to your brother and tell me.
Olórí ẹbí, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ẹ̀gbọ́n mi ti change sí mi, wọn ò ṣe bọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ sí mi mọ́. Ẹ wá wo nǹkan tó ń ṣe tó dùn mí jù nígbà táwọn ìbejì mi fẹ́ ṣe WAEC wọn, bí mo ṣe wá bá wọn nìyẹn. Ẹ̀gbọ́n mi bá bẹ̀rẹ̀ sí ní promise mi, tí n bá pè wọ́n, wọn ò ní gbágo mi mọ́ títí títí. Àwọn ọmọ yẹn wà lé nísìnyí o, wọn ò ṣe exam yẹn o, ó ti ń lọ sọ́dún kan báyìí o.
Nǹkan tó jẹ́ kí n gbé ìgbésẹ̀ tí mo gbé nìyẹn.
Ẹ̀ṣẹ̀ tẹ̀gbọ́n yín ṣẹ̀yìn nìyẹn lẹ ṣe fẹ́ pa mí bọ̀. Kí ló tẹ̀yìn òbèrè lọ́wọ́ mi náà?
Ìgbà tí mo pè wọ́n, wọ́n sọ fún mi, wọ́n láwọn náwó kan lé yín lórí, pé àwọn ń ṣe àwọn kankan fún yín tó dẹ̀ táwọn tó ń gba owó lọ́wọ́ wọn gidi gan, pé so àwọn máa máa rí mi létà náà.
Can you just imagine? To
Ẹ má bínú, àmọ́ pé okay, possession to your brother again.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. No, it's fine, it's fine. Oh, everything ti tán, sir. Ẹ jẹ́ kó wá máa lọ, everything ti tán.
Thank very much for everybody. Yes, thank very much.
Nǹkan ló tètè lọ tà sí lọ síbẹ̀ nsìn, wàá dúró dè wá bá mi lé.
Máa lọ síbẹ̀ ẹ̀sìn.
Máa dúró dè.
Mo bí iná.
Máa bọ̀, máa bọ̀, àtàlẹ́ àná ní game ẹ ti wá túṣu ẹ, single 111, single 111, wò lẹ́gbẹ̀ẹ́ méjèèjì.
Yé!
Mo ti dé lọ́wọ́ ẹ látàlẹ́ àná, àtàlẹ́ àná switch off ló sọ fún mi.
Ayé mi ti bàjẹ́, ẹ sọ́yìn, ayé mi ti dà.
111. Mílíọ̀nìyà.
Èlò lówó mi? Ẹ̀gbọ́n, èlò lówó mi? Èlò lówó mi?
Ṣé sùúrù, kí ló dé tó lè
Ọ̀gá, èlò ló jẹ́
Kí ló wọ́n ló jẹ́wọ́ ni? Ṣé wọ́n lọ fi 10,000 play? 2.4 ló jẹ́.
2.4.
2.4 ló jẹ́.
Ẹ ó yá, ẹ fún mi lówó mi, ẹ fún mi lówó mi.
Ẹ fún wa lówó, ẹ fún wa lówó, ẹ dáhùn.
Kí ló dé ṣe bìbí ọlẹ́?
Ẹ fún wa lówó.
Ṣé jí ní lọ́dọ̀ àbájẹ̀bù?
Ẹ fún wa lówó.
Ticket dà.
Ó yá, ticket dà, ticket dà. Tí o di ticket múlẹ̀ nǹkan náà,
Mo bọ̀, mo bọ̀, má confuse mi. Ayé mi mo.
Ticket tó jáde nílé, bọ́sọ̀kòtò ẹ, bọ́sọ̀kòtò ẹ, bọ̀bọ̀ ẹ̀. Máa ṣe báyìí náà. Calm down, calm down, ní sùúrù, ní sùúrù.
Òun rè, òun rè. Oya, owó mi dà, owó mi, owó mi dà. Hey.
Hey! Two point.
Listen, listen. Wá, ẹ̀wọ́n ni tí òun ló jẹ́ wọ́n ni.
Àlàyé, fáwọn lówó, fáwọn lówó jọ.
Ojú ojú ló ní kan lọ báyìí.
Ọ̀rẹ́ mi lówó oníṣẹ́ mi mo jẹ́ owó ni.
Hello, 2.4 ló jẹ.
Ẹ̀gbọ́n ni máa gbà.
So nǹkan tó máa jẹ ni pé tó bá fi di bí aago 12 wá bá mi.
Wọ́n fẹ́ jọjọ, wọ́n fẹ́ gbá mi níjọ ọmọ.
Ní sùúrù, tọ́yẹ máa ń ṣe ni ó yìí máa lọ gbà lọ́fíìsì ni, kò ń ṣe ibà lówó yẹn wá, ó ti yẹ.
Ẹ máa dúró tì dídí 12 yẹn.
O lè dúró, eléyìí ò níbi tó fẹ́ sá lọ, tó bá sá lọ àwọn boys máa mú, a máa bá wí.
Ẹ wá wá wá, ṣé wọ́n sọ pé mo ní ìwé mi?
Kò sí wèrè
Ẹ̀gbọ́n yóò dàbí ẹni tó rí ṣe, wọ́n lè jíwó mi lọ.
Àní kò máa worry, eléyìí bá lọ sí àwọn àwa jáde, má worry. 12 o'clock aláyé. Ẹ má worry, na me dey promise you. Na me dey go.
Owó nìkan ló lè ṣe o.
People dey look you o, calm down.
Eh?
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu.
Darling, kò sí bí mi ṣe ṣe wàhálà tó lé yẹn. Gbogbo ibi tí èmi gan bẹ̀rẹ̀ sí ní jáwọ̀ lọ, gbogbo ibi tí mi ò túmọ̀ ni.
O ṣáà òrìṣà.
Mi ò rí i. Mo dé spot bíi tí mo ti rí ọmọ yẹn gangan lọ́jọ́ tí mo rí. Mo rí gbogbo àdúgbò yẹn pátápátá. Everywhere, everywhere, everywhere ni mo wọ̀. Everybody ló bá mi dá sí. The only thing tó ń béèrè náà ni pé kí lorúkọ ẹ̀. Now imagine, mo tó báyìí, mo dẹ̀ ń wáyàn, mi ò dẹ̀ mọ orúkọ ẹni tí mò ń wá. So wọn ò lè help me.
Hey, but darling, I need láti rí ọmọ yìí o.
I know.
Ah, because if not for that girl, ọmọ kò wá ti dọ́dọ̀ bàbá Yẹ̀mí wò. Wọ́n á ti lọ ẹ̀ ń 419, wọ́n á ti gbowó ọwọ́ ẹ̀. And if not for her, ọ̀tá mi á ti kú. Bí àwọn máa ṣe maybe a day remembrance, then kìíní kan 6 months remembrance. Ah, Olúwa ṣé o.
Mi ò ní ṣe a day remembrance ìyàwó mi lágbára
A ní láti wá, a ní láti rí o.
Darling, I know. Because bàbá eléyìí tí ó ní òun fẹ́ help gan. Ebá débẹ̀ bàbá ti kú.
Ṣé mo tiẹ̀ ti bímọ?
Ah. Mi mọ nǹkan tí mo tún lè ṣe.
Ò lè mọ orúkọ ẹ̀. Kásìkò tiẹ̀ ya fọ́tò ẹ̀ ńkọ́?
Ká ní mo ní picture ẹ̀ ńgbà yẹn sìn. Bóyá àbá tẹ̀lé fi yẹn sórí social media.
Media.
Ipe bá tán bá bá rí.
Àbí?
So.
Àdèlè sọ bí àgbo ìgbà tèmi náà fi ń drive kiri bí àmọ́ tiẹ̀ ti rí, because I don't even know her. Mi ò mọ̀ rí.
A máa gbàdúrà ni.
Hey.
Bóyá tá a bá ń gbàdúrà bá tọ́lọ́run bá lè sọ pé bóyá kò tún pàdé again bẹ́ẹ̀. But for now, I ti try, darling. We meant well, a dẹ̀ ti try. Ẹlẹ́dàá ẹ̀ náà ibikíbi tó bá wà, ó mọ̀ pé a gbìyànjú láti ṣẹ̀san oore. It's good, darling. Wo, ṣé mo ṣe wà? Láìpẹ́ ń ṣe mò ń rùn síra mi. I was just walking around, jẹ́ kí n tiẹ̀ kọ́ lọ shower.
Oya play Sagbena. Ah, ó lọ pick two.
Mo ti nà ilé, mo ti nà ẹ pa, mo ti jẹ ilé.
Ó gbọ́ ọmọ jíìmù ní kò ní bọ̀bọ̀ ní kò.
I don't know. I don't know.
You don't know what?
Oníṣàrà lọ́bọ̀lúwa mi o.
Níṣàrà ni.
Yàrá bí ó gbénu di aṣọ lálálálá. Ó gbénu àdélé wọ̀ṣẹ́ o.
Ṣé olórí burúkú ni yín ni? Èwo lè fẹ́ borin ayọ̀ jẹ́ fáwọn àná? Kí ló ṣàwọn wèrè kan náà? Ọ̀rẹ́, inú tiwọn máa dùn tó kún bọ̀. Ọlọ́run ti gbére ayọ̀ ẹ̀ dé. See my baby now.
Wà wọ́n fi ránṣẹ́ ni.
Tí wọ́n fi lè rán mi iṣẹ́ o. Èèyàn ni wọ́n tiẹ̀, wọ́n fi rán mi iṣẹ́ ọ̀rẹ́.
Wọ́n fi ránṣẹ́ ni.
Ọlọ́run ló gbógo ẹ̀ dé.
Eléyìí eléyìí.
Tiẹ̀ ló dé. I'm telling you. Meet my new baby. Meet my new baby. Oh, get. Sori. Ara tiẹ̀ máa yá gágá. Nítorí pé wọ́n ṣe àwọn olórí burúkú kan, àwọn máṣàǹfààní kan, àwọn májà ayé kan, àwọn olórí burúkú kan, àwọn tó wọ aṣọ òjò nínú ẹ̀rù, àwọn wèrè kan tó ti wọ long sleeve yellow àti white tó ṣàjà kólókòló sórí.
Lèrè ṣiṣi lórí.
Ọlọ́run ní kí n má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn, abaniláyé jẹ́ ni wọ́n. Àwọn tó yẹ pé wọ́n ti rí ògo ológo síwájú ológo, wọ́n ti mọ̀ pé starboy lọ́mọ, wọ́n ti mọ̀ pé mo máa gallant, wọ́n ti mọ̀ pé mo máa settle, wọ́n ti mọ̀ pé mo máa brẹ̀kẹ̀tẹ̀.
Ògo.
Àmọ́ wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ pawọ́ ògo mi dà, gbọ̀ngàn possible.
Wọ́n fẹ́ paná ògo.
Ọlá pé èèyàn bíi tiẹ̀ wà nílé ayé mi tó kàn yín mi lẹ́ẹ̀kan náà ẹ̀yìn pé nígà má dọ̀lẹ̀, nígà má dọ̀lẹ̀. Ṣé o mọ̀ pé àwọn wèrè yìí, àwọn wèrè kan báyìí, you understand? Àwọn olórí burúkú kan báyìí tọkọ̀ surround yín bákan bákan, you understand?
Wọ́n ní lẹ́yìn. Àwọn ní lẹ́yìn.
Àwọn tí ló ń sọ fún mi pé ọmọ ológo tèmi ń tẹ̀lé bí iná tèmi nìkan tó ti sọ pé kémi ṣe kíni, kémi kọwọ́ ẹ̀, kí n kọwọ́ ẹ̀ sí BRT. Kálẹ̀ mi ti lọ lísìn sí wọn tí mo kọwọ́ ẹ̀ sí BRT ní ṣé mo pọ̀ gólé rí dé fèmí. Kò sẹ́nibọ̀dì tó bọ́mọ yẹn tá ilé ayé yìí tí ò ní blow. I dey tell you.
Bí iná kan náà.
Yeah, kálẹ̀ mi ti lọ wo gbogbo èdè tó ń sọ pé èmi kémi máa lọ follow Posh, kémi máa lọ ṣe, kémi máa follow Loki, you understand pé ah eléyìí, ọmọ eléyìí wọ̀ wọ̀ and all of that. Ṣé o mọ̀ pé ìfaralòpọ̀ èmi àti ibi iná, àjọṣepọ̀ wa, ìbálòpọ̀ wa, òun ló bí ògo láàyè. Ẹni tó bá fara kọ ọmọ yẹn lásán tó bá lájọṣepọ̀, ah, opportunity lèmi ní o. Ah, injury player ni mi fẹ́ kàn tẹ́lẹ̀, but opportunity ni mo ní. Mo dẹ̀ ṣe wà yìí, ọmọ goal tí mo ti gbámú yìí lè mi ò lè jùlẹ̀ láíláí. Ṣé mo pa àwọn olófò kan ló máa lọ máa bínú ológo bíi tiwa?
Bíi ti bàbá.
Àwọn olófò mọ́ra wọn, àwa ológo.
Wọ́n mọ̀ra wọn. Ilé ayé o, ẹ má tẹ ẹlẹ́nu o, àwọn ẹlẹ́nu.
A ti ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí sọ sí lẹ́nu.
Kí ni
Adẹ̀tún bá kan bọ̀, ọ̀rọ̀ yìí buyọ̀ sí lẹ́nu.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ó wá, ó wá, ó wá lára àwọn tó ń lò. Màmá. So lórí àlátẹ́lẹ̀ láyẹn kò sí wàhálà, bẹ́ẹ̀ ni màálàáfíà ni.
Àlá yẹn bà mí lẹ́rù ńgbà tí mo rọ́mọ mi lójú àlá. Ọmọ kan ṣoṣo tí òjò kan yìí lọ tó wá ń dirún tó ń dìgbà mọ́ mi lójú. Alàgbà, ó tó ohun tó tó bàyàn lẹ́rù.
Kò sí wàhálà mà, ẹ fọkàn yín balẹ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣé.
Bẹ́ẹ̀ àlàáfíà ni. Ẹ ṣe kódà ẹ mo fọlọ́run sí yín, ojú òní tì yín ọ̀rà.
Ẹ ṣé, ẹ ṣé. Ìsinmi ọ̀la.
Ó dà, a máa retí ẹ má pẹ́ mà.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ ṣé.
Yes, ìyá mi, ojú òní tì yín o, àlàáfíà ni mà, ó dà mà, ẹ mo sì yín ó dà mà, yes mà, ẹ rà mà. Tí Olúwa gẹ́gẹ́ wà ní àti ẹ̀kọ́.
Ó dáa.
Mami, ẹ jọ̀ọ́, mo gbàgbé fóònù mi sínú church, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ kí n sáré lọ.
Ó tún gbàgbé fóònù.
Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí ó fi ẹsẹ̀ sórí òkun, ó fi sórí ṣàwọn omi. Ta ni ó gòkè Olúwa lọ?
Alàgbà, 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 ẹ fi tolúwa lẹ̀kẹ́ gbọ́ tèmi.
Ṣé o
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan? Àmú mi ríran sí yín, Olúwa rán mi sí yín. Ó ní kí n sọ fún pé kẹ́ ẹ gbàwẹ̀ ọlọ́jọ́ 7, àwẹ̀ funfun ọlọ́jọ́ 7. Torí pé ogun tí ẹ ti ṣẹ́ sẹ́yìn kó má bàa padà wá dà lé yín lórí. Nítorí pé bí Olúwa ṣe ń lò yín, Olúwa ṣe ń lo èmi náà. Tó bá wá wù yín, kẹ́ ẹ gbọ́.
Nǹkan tó jù balẹ̀ ti wọ̀ ẹ́, ó ti wọ ẹlẹ́dàá mi nìyẹn. Ó yà tún fúnra rẹ̀. Ìyẹn máa jábọ́ ní sí níṣẹ́ o. Ìyẹn máa jábọ́ ní sí níṣẹ́ o. Bẹ́ẹ̀ ti ṣe báyìí, àwọn èèyàn máa gbọ́ mọ́ bínú ni o. Mọ́lẹ́. Ilé ìlera ni ṣá. Ẹsẹ̀ máa clip mọ́lẹ̀. Ẹ̀yin ọ̀bọ̀ sí ilé ìjà òde. Jájọ ṣe méjì fún.
Ó yá sún sẹ́yìn.
Ó yá. One, two, three, correct.
Lọ ń tí ń gaza sáwọn wo ọ̀gbẹ́ni náà dáadáa kó ṣe báyìí já ṣe báyìí.
Oya oya oya. Ti jẹ́ kó ọmọ yẹn bínú sí. Kí ló ṣe ọmọ yẹn báyìí?
Ilé ti papòdà o.
Kí ló ṣe ọmọ yẹn?
Ọmọ yẹn ti dákẹ́ o.
Dákẹ́ bá wo ọ̀gbẹ́ni wọ. Yé! Ọ̀gbẹ́ni
Súnmọ́ bẹ̀ Brian kó gẹ̀tì ẹ̀. Àlọ́kọ̀ọ́
Mẹ́kù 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 ẹ wá mi báyìí. Kí ló tẹ̀yìn boys ṣe báyìí? Ẹ kàn ẹ tọ́ ọmọ ọlọ́mọ ṣubú báyìí sìn. Kí ló ṣe lè náà? Ṣé lè náà rẹ̀ dìde àbí òwò àti wá fẹ́ǹsì ni àbí kí ló tọ̀ ní? Ẹ wá o, ẹ lè máa lọ kí èmi náà má tẹ̀lé yín o. Ẹ wá o.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu. Adẹ̀tún bá kan ọ̀rọ̀ yìí
Àjọ nínú ọmọ yìí ọmọ sọ fún
Ah, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa tún ká máa lọ lọ.
Mr. Singer, kí ló ti ṣẹlẹ̀?
Ah. No, no, no. Ṣòro ẹni tí ó bá nírú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí yóò bá mọ̀ pé òun ní èèyàn lọ́dọ̀, á jẹ́ pé Ọlọ́run ò yọ̀ǹda ojú inú fẹ́ni náà ni. Ìwọ ni ìyá mi, ìwọ ni ìyàwó mi, ìwọ làbúrò mi, ìwọ lẹ̀gbọ́n mi.
I'm blushing.
Kò sí nǹkan tí ó wù láyé yìí tí ọmọkùnrin lè wish for. Everything is embedded in you. Thank you so much. I bless the day I found you. I bless the day tí mo sọ wọ́n pé bóò ni tó dẹ̀ sọ pé òun ò ti gbọ́. Sọ mọ́ pé torí tiẹ̀ náà ni mo ṣe ń ṣe fànlà ni mo ṣe fòlò.
Thanks, ma.
Ọlọ́run ní jẹ́ kó mọ ìyá rẹ̀.
Àmín o, àmín o, àmín.
Ọlọ́run ní jẹ́ kó mọ ìyá rẹ̀. Bí ó ṣe wá múnú mi dùn báyìí ni ó ṣe wù èmi náà láti máa múnú ẹ̀ dùn. Ṣé mọ́tò yìí? Ẹ́ èmi kọ́ ni mo ní o.
Ta ló wà ní?
Ìwọ ló ní, of course.
You no, you don't mean it.
Yes, abániwà lásán ni mo jẹ́.
Oh, mean it? No, this beautiful car is so fine.
Of course you know that already.
Oh, thanks, baby. Thank you so much.
No, I should be thanking you. I should be thanking you.
Yeah, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún ọkọ mi. Mo máa ń sọ fún ẹ.
Thank you.
Níwọ̀n ìgbà tó bá ti ń ronú kan pẹ̀lú mi, gbogbo ọ̀rẹ́ máa máa já sáyé mi.
You, thank you, thank you.
Thank you so much. This is so nice. Thank you so much.
Ah, ah,
Kí ló ṣe bàbá yẹn? Ṣé bàbá yẹn wà okay ṣá?
I said it.
Kí ló ṣe?
Sori, sori, now tó sọ pé tí ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ti là tó lọ sáré, yeah, tó lọ sáré àsápajúdé.
Eré ló máa sá kù náà.
These guys actually thought pé bí a pé mo ṣògùn owó ni wọ́n wò pé ah, báwo ni bọ̀bọ̀ yìí ṣe ṣe, báwo ni Yínká ṣe ṣe, báwo ló ṣe ṣe.
Ògùn owó bíi ti báwo?
Mo bí iná, mo bí iná, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná.
Tí mo sọ pé mi ò rí mọ́.
Ẹ ẹ àbúrò, àbúrò, báwo ni dẹ̀? Wá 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 wá.
Hello?
Kí ni, kí ni? Èmi ò mọ̀ yín rí o.
Wá ẹ àmọ̀ ẹ́.
No, èmi mọ̀ ẹ́ ọ̀rọ̀ tí mi tó tẹ̀lé mi lọ sí hospital.
Èmi ò mọ̀ yín rí jàre, èmi ò mọ̀ yín rí jọ.
Ìyẹ́ ó tẹ̀lé mi lọ sí hospital.
Wá dúró, dúró sẹ̀.
Àìrọ́ ló pa ẹ́, a máa tẹ̀lé lẹ́nìí.
Darling, bá mi lé, bá mi lé, bá mi lé, bá mi lé.
Ó ò lè lọ anywhere lẹ́nìí.
Gbà ló gbà.
Ó ti okay, ó ti sá.
Kí ló dé? Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rọ ẹ mọ́ mi. Ẹ jọ mà.
Ṣó ṣẹ̀yìn ni?
No, olóore wa ni o.
Irú ara irọ́ kò ṣe wá mà.
Mami, ó parọ́ mọ́ mi ni, mami mi mọ́.
Ẹ wò mà, èmi ni ọkọ, èmi lọkọ, ìyàwó mi lèyí.
Olóore wa ni.
Ìyàwó yín ni,
Ọkọ mi ni.
Bẹ́ẹ̀ ni mà.
ó yé mi, mo wá ń gbọ́.
Ok mà. Ẹ ṣe ọ̀rọ̀ yẹn ò ṣe sọ níbí báyìí.
Ẹni tó bá ṣẹlẹ̀ ní kẹjẹ́ kèmí gbọ́.
Ṣe rí mà, ọ̀rọ̀ yẹn ìgbà tíyàwó mi wà nínú oyún.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo wà ní oyún, bẹ́ẹ̀ ni mà.
Rárá mà, kò ń ṣèsìn mà.
No, ìsìn kọ́, àmọ́ ti bímọ.
Ṣe rí mà, wọ́n wá de oyún yẹn mọ́ nínú.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ pé
Ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni mà, kò tètè rí ọmọ yẹn bí, kò síbi tá a ṣe wàhálà dé.
Bẹ́ẹ̀ ni.
A sáré títí títí tí a rìn kiri gan, wàhálà yẹn pọ̀ gan lórí mi gan. Bí mo ṣe ṣe alábàápàdé òun nìyẹn. Ó ṣá ó tẹ̀lé mi lọ sí hospital. Lẹ́nu kan, òun ló jẹ́ ká rí ọ̀nà bá ṣe rọ́mọ yẹn bí láyọ̀.
Ẹ ṣàbímọ àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣe.
Àtìgbà yẹn láti.
Àtìgbà yẹn lẹ̀ tí ń wá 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 tá a rí.
Ẹ wò ó, ṣe ẹ má bínú, èmi mo fà á o. Èmi mi mo máa ń bá wọn sọ̀rọ̀ pé tó bá ti rálejò tí wọ́n mọ̀ rí, ìwọ̀nba ni kán máa ṣe àràhìrì mọ́. Òun náà ni, òun ni.
Orí ńlá ló ṣe wá.
Bẹ́ẹ̀ ni, orí ló ṣe wá, a dẹ̀ wá láti wá san lẹ́san ni mà.
Ó ti yé mi bẹ́ẹ̀.
Ẹ bá san lẹ́san.
Ẹ̀san rẹ tó ṣe fún wa ni. Bẹ́ẹ̀ ni, ká múnú ẹ̀ dùn ni. Bẹ́ẹ̀ ni mà.
Òun náà ní.
Mi ò ní cash lọ́wọ́.
Èmi náà mi ní cash
Kí la máa ṣe?
A lè ṣe transfer.
Oh, that's good.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ṣé a lè ṣe transfer fún yín? Ṣé
Pamọ́? Èmi ò Èmi ò ní.
Mo ṣe kó lọ o.
Èmi ò ní.
Òun kọ́.
Òní.
Mo ní.
Ṣé ó lè fún yín ní tiẹ̀?
Èmi ní.
Ṣé ó fọwọ́ sí ká fi sí tọ̀dọ̀ ẹ̀?
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ok, account number yín kọ́.
Ẹ mú ẹ jẹ́ ń tẹ fún yín. Òun ní sọ.
Okay.
Ok, orúkọ wo ni ẹ?
Ànífà.
Ànífà Ọládipúpọ̀.
Ah, bẹ́ẹ̀ ni ó ní sà.
Tó ní. Òun ní.
Ok, ó ti lọ.
Ó ti sọ.
Kò ìwọlé mi tí ì rí.
Ah, ó máa wọlé, network ni.
Ah, màámi, ó ti wọlé. 200,000.
Ẹgbẹ̀rún lọ́nà gbà lẹ fún. Ayé yín ò ní bàjẹ́. Ọlọ́run wá dá ọmọ yín sí. Ọlọ́run á dá ọmọ yín sí o. Ẹ wà tún níkun ẹ níkun. Lẹ́yìn eléyìí lẹ́bi. Ẹ bá ṣàtìgbẹ́ ẹ sáà pè mí o. Ẹ pè mí o. Ṣé o ti yé yín? Ìgbà wo láti ọmọ ọmọ rí yín báyìí?
Ìyẹn ò lè, ìyẹn ò lè. Ṣebí phone number ńkọ́?
Ok.
Ok, a gba phone number.
Ó dà mọ́.
A máa máa pè yín. Dẹ̀ ní síta náà tí mo bí báyìí, ẹ máa gbádùn wa dáadáa. Yes ma, yes ma, yes ma.
Yóò dáa fún yín o.
Yes ma.
Ọlọ́run ó wo ọmọ yín. Ọlọ́run ó wo ọmọ yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ wò ó. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ dìde mà, ẹ dìde mà. Ah, mummy, ẹ dìde. Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ ọmọ yín?
Ah, mo bí iná ni.
Mo bí
Mo bí iná ni.
Mo bí iná.
Mo bí iná ló ń jẹ́.
A máa send address sí orí fóònù.
Ok, èmi àwa.
So a lè máa pè sórí fóònù tiẹ̀ náà.
Ẹ o.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé o. Wá. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ ṣé láyọ̀ o.
Mọ́mí mi láì gbogbo eléyìí o.
Owó ẹgbẹ̀rún lọ́nà gbà.
Di mọ́mí báwo?
Ah, Ọlọ́run, mo yìn ọ́, títóbi lórúkọ rẹ, mo gbé ọ̀gá. Ó fún mi lókun àtagbára láti lè gbàwé ọjọ́ 7 yìí. Ó ṣé bàbá, ó ṣé Olúwa, mo yìn ọ́ o.
Alàgbà, alàgbà, orí ẹ máa kú ẹyọ o, ẹlẹ́dẹ̀ máa kú ẹyọ, orí ẹ máa gbé ẹ̀kọ́ aláwo ore o. Àmọ́ òjọlọ Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó ṣẹ̀dá ẹ̀, bí kò bá jẹ́ bẹ́ẹ̀, àwa su ẹran mọ́lẹ̀, ìwọ tú sílẹ̀. Tí ìbá ṣe nípasẹ̀ àwẹ̀ àtàdúrà tó gbà, ha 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 ha.
Ìwọ o mà lórí láyà, ọlọ́dẹ kú ẹyọ. Tí n bá ṣe pé àwẹ̀ àtàdúrà tó lọ gbà ni, èní láti ní ìpinnu láti wá gba ẹ̀mí ẹ̀.
Ọlọ́run ṣe, Ọlọ́run Miracle Temple, o ò fi mí lẹ̀, ò kọ̀ mí lẹ̀, títóbi lórúkọ rẹ o. Ọlọ́run, mo yìn ọ́, ó ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run ṣé bàbá mi, ó ṣé, mo yìn ọ́.
Mo dúpẹ́, mo dúpẹ́ kó gbogbo ẹ ṣé gan, mo dúpẹ́ gan, ẹ ṣé, mo dúpẹ́ gan, ojú òní tì yín. Ẹ ṣé, mo ní kí n pè yín náà ni.
Ṣé ìdúpẹ́ náà lẹ pè mí fún? Alàgbà, kò tó yẹn náà.
Ọ̀rọ̀ sì wà lẹ́yìn ọpẹ́ yẹn, ọ̀rọ̀ wà, ojú òní tì yín. Ṣẹ́rí tí mo ṣe pè yín, ọ̀rọ̀ pọ̀ mbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń lu ẹ̀yin tó dẹ̀ ń lu èmi náà gẹ́gẹ́ bí wòlíì alàgbà ìjọ ẹ, mo fi pé kí á jọ kájọ ọ̀rọ̀ papọ̀, kẹ́yìn dàbí ìyá yáàdì, kémi jẹ́ bí olùṣọ́ àgùntàn ṣọ́ọ̀ṣì yìí, kí iṣẹ́ ìránṣẹ́ yẹn kó lè gbèrú sókè dáadáa.
Alàgbà, ìyá yáàdì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bíi kí n máa gbálẹ̀, kí n máa ràn yín lọ́wọ́ nínú ìjọ ni? Torí kò yé mi.
Ibi tẹ́ ẹ̀ lọ yẹn kọ́ o, ẹ mọ̀ tí wọ́n ya yáàdì. Irú kan tẹ pósítà ká fẹ́ ṣe sọjí jáde, kọ́ gbé mi sí pósítà, kẹ́wọ́ wà lẹ́gbẹ̀ẹ́ pósítà yẹn, kọ́ wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ pósítà kájọ dì mọ́ra wa, kò tí ì yé yín ìtumọ̀ yáàdì yẹn ni ẹ. Ṣé wọ́n ní ìyá yáàdì tá à ń sọ yìí lẹ́yìn alàgbà ṣọ́ọ̀ṣì, ìyá yáàdì ló kàn. Ìtumọ̀ yáàdì pé kémi àti yín jọ wà báyìí. Kí ló dé?
Tí n bá gbọ́ yín yé, ẹ fẹ́ máa fẹ́ mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Irọ́ kò tó gbẹnu mi láti sọ ọgbọ́gbọ́n la máa fi sọ̀rọ̀ Olúwa.
Kò dẹ̀ ní gba ẹnu yín náà.
Kí ló dé?
Ẹ má wà pípọ̀ ojú mi o.
Olúwa ló rán mi sí ẹ o. Bó o ṣe lẹ́bùn tẹ́bù ẹ̀ ń da tó la àgbáyé já, tẹ́bí náà la àgbáyé já, tá a bá kó papọ̀ ó máa nira.
Ó ṣe o. Ẹ wá sọ pé mi Olúwa mọ́, kí ló jẹ́ mi Olúwa lẹ́nu sí? Ẹ wọ alàgbà, tí ẹ bá tọ́ bọ̀ mí ní ẹnu, máa gé oúnjẹ yánnayànna.
Kí ló dé?
Ọ̀rọ̀ Bíbélì tẹ̀síwájú nínú Psalm 201. Ọgbọ́n tó wí ní abẹ́rẹ́ kan kíkó wọn aṣọ. Àbá tí alágẹmọ bá dá òun lòṣòkè ń gbà.
Bẹ́ẹ̀ni ṣì dákẹ́. Níwájú èmi bí iná ni wọ́n ti ń pọ̀fọ̀. Wá gbọ́ o, tí màá fi lọ, mo lè sọ pé kí ọwọ́ ẹ kó gan mọ́ àpò ẹ̀.
Lọ́wọ́ yìí. Ẹ wá fi lọ o. Ẹ má lọ ní sùúrù o. Ẹ Michael Deborah.
Ẹ kúlé o. Yeah, darling.
Káàbọ̀. Àbúrò mi, báwo ni darling? Ṣé okay? Ah, màmá ńkọ́?
Àlàáfíà ló wà mà.
Ah, ẹ dẹ̀ wá fojú mi sọ́nà látàárọ̀ náà.
Má bínú darling, traffic ni, traffic yẹn pọ̀ gan-an.
Okay.
Ṣé inú ẹ̀ dẹ̀ ti dùn, ọkàn ẹ ti balẹ̀?
Oh yes, ọkàn mi ti balẹ̀ o. Oh, pretty girl.
Ilé ẹ̀ ló dé yìí o.
Bẹ́ẹ̀ni o, this is your house. Feel free. Anything tó bá fẹ́ nu ilé, ṣáà béèrè lọ́wọ́ mi. And it is done. Darling, jẹ́ kí n lọ sí yàrá ẹ̀.
Okay. Then tó bá ṣe tán jọ, bá mi gbé ọmọ ẹ̀ fún. Ariwo ọmọ ń pọ̀, ọmọ yẹn ló ń pariwo látàárọ̀. I think she's very attached to him.
Mo wà á rọ ọmọ ẹ̀ ń sìn ṣùgbọ́n ó yá, jẹ́ ká lọ sí yàrá ọ̀dẹ̀. No, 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 jẹ́ kí n bá ẹ wọ.
Dúró, dúró, jẹ́ kí n
No, no, no.
Ah,
Ó yá, máa bọ̀. Pẹ̀lẹ́ dá.
Jẹ́ kí n take care, okay?
Láìláìlàlà wàláì tàláì, àlejò ńlá ló wọlé tọ̀ yín o. Ẹ àlejò ńlá ni, ọmọ olóríire, ọmọ alálùbáríkà lọmọ tó wọlé tọ̀ yín.
Èmi náà ń wò ó, mo ń wo, mo ti ń ṣọ́, mo ti ń wo gbogbo ìṣesí ẹ̀. Wọ́n bá tí mo kọ́kọ́ mọ̀ nípa ẹ̀gán ó ti tó lẹ́nu ìgbà tó tún wá wọlé, mo ti ń ṣọ́ bó ṣe rìn, bó ṣe ń ṣe. Ah, ara fún mi ẹ̀ parọ́ àfa.
Ẹ wo, ká ní kò ń ṣe pé àwọn ìyá wa tó wà nílé gan ni, mi ìbá ní ẹ fọmọ ṣe ìyàwó kejì ni. Mi ìbá ní ẹ fi ṣe ìyàwó kejì ni, torí ẹnikẹ́ni tó bá fẹ́ ọmọbìnrin yóò lówó ju kárúnà lọ, burújí ẹ yóò pọ̀.
Ẹ wá gbọ́ àfa, èmi ti níyàwó kan, mi ò fẹ́ fẹ́ méjì. Ẹ mọ̀ pé àṣírí à ń fẹ́yàwó méjì ọwọ́ ẹ̀yìn àfa ló wà. Àwa ò ní lọ́wọ́. Àfa ẹ̀jẹ̀ ń bí ń léèrè káwá ní mi fẹ́ kí gbogbo burújí yẹn kó kúrò lọ́dọ̀ mi, èmi náà ń fẹ́ ní burújí yẹn. Mi ò dẹ̀ lè fẹ́yàwó méjì, ọgbọ́n wo ni máa dà?
Yín kò lè ẹ mọ̀ tún ni. Ṣé rí irú ọmọbìnrin báyìí, gbogbo nǹkan tó bá ti fẹ́ báyìí lẹ́ẹ̀mọ́ ṣe fún. Irú ọmọbìnrin ò gbúdọ̀ jáde lákàtà yín o. Bó jáde, ó dàbí ẹni pé yẹn kò fi ọwọ́ ara rẹ̀ báyìí ó fi léèrè dànù nù.
Ọlọ́run ìjà rẹ̀.
Àmín.
Ọlọ́run ìjà fọwọ́ Alẹ́.
Àmín. Àmín. Ẹ jọ, ẹ mọ̀ tún ni o. Ẹ wò ìyìn lákòókò púpọ̀, mo fẹ́ kírun náà ni, a tún mọ ríra ṣe ti bọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé àfa.
Ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín o.
Yé mi. Mi gbọ́dọ̀ lé dànù. Mi dẹ̀ fẹ́ fẹ́yàwó méjì. Mi sì fẹ́ kí burújí kókó ń sàkání mi. Ó ti yé mi, alátiṣe ni mi. Màmá ti ṣe ara mi.
Ìyá, èmi náà miss ẹ̀. Orúkọ ìṣẹ́jọ́ mi náà, ilé àwọn alákọ̀wé tí mò ń gbé ni. No movement. Ìyá, okay, o mọ nǹkan tó ṣẹlẹ̀, mo promise ẹ this time. Màá wáyé, màá wẹ̀. I mean it. Love you.
Ta ló love? Eh? Ta ló love you? Ta ni ò ń ṣe love you tó fàgùn tó yẹn? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló sọ?
Boyfriend mi ni.
Boyfriend ẹni kí ni? Ìwọ ní boyfriend? Oh, what is ah? Ó ti dàgbà jù kọ́ àbí? Ma, don't give me that. I don't really like it. At your age, I was still a virgin. Ah, mo gbé virginity mi débi pé àwọn parents mi wọ́n fẹ́ máa lo two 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 box two ṣòkòtò mi wò pé kí ló ṣe àbí nǹkan kan ṣẹlẹ̀ down there ni. It doesn't matter at this time. Òun ló sọ mi di ìyàwó mi ló disvirgin mi, èmi náà ni mo dẹ̀ disvirgin ẹ̀. So that is the kind of life tí mo fẹ́ kó gbé. Má jẹ́ kọ́tọ̀ ẹ̀, má ṣèjìká yẹn, mi like ẹ o, mi like bó ṣe ń ṣèjìká yẹn o, òun kì í mi like ẹ. Àwọn bọ́sẹ̀ kan máa tàn ẹ̀jẹ̀ irọ́ náà ń pa, àwọn kò fẹ́ báyé olójú ẹ̀jẹ̀ ni. Òun parọ́ ni. He doesn't love you, he doesn't love you. Well, irọ́ ló ń pa. Face life ẹni. Tell me what you want to do, what you want to achieve in life.
And let me just champion that for you, okay? I have told you, if you want anything, kó jẹ́, material wise or emotional wise, mo ṣetán láti ṣe fún ẹ, okay? Má bá a sọ̀rọ̀ kankan mọ́, o gbọ́. Hello? She doesn't love you. Tó bá lè gbọ́ kó máa gbọ́ mbẹ̀ yẹn. That's the truth. Okay? Yá lọ ṣe nǹkan tí mo ní bá mi ṣe. Mi ò bínú, ṣá máa ṣe irú ẹ̀ mọ́. Oh, what is that? Mi ò máa gbọ́dọ̀ ṣẹlẹ̀. No. I won't allow that. I won't. I won't. Oh, darling. I like that. You want that?
Daddy.
Yeah. Wọlé kó jẹ́ ká lọ.
Ẹ ní kí mọ́mí bọ́lẹ̀, ibi tí mọ́mí jókòó sí yẹn mo fẹ́ jókòó sí.
Kí iwájú ló fẹ́ jókòó sí? Kí ìyàwó mi bọ́lẹ̀ kó jókòó síwájú, right? That's a small thing, okay? Darling, jọ̀ọ́, torí Ọlọ́run jọ̀ọ́. Kí ni ẹ yé ẹ o? Ó yé ẹ o.
Bí mo gbọ́ nǹkan tó sọ, but kò fi taratara yé mi. Ṣé òun sọ pé kí n bọ́lẹ̀ kó fẹ́ jókòó síwájú? Kí n bọ́lẹ̀ fún.
Jọ̀ọ́, o ṣé, you know I love you. O ṣé. Ó yá, wá wọlé.
Mo bí iná o, mo bí iná o, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, ah, mo bí iná, ọmọ àbá fi bógún, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o, mo bí iná o, mo bí iná o, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, ah, mo bí iná, ọmọ àbá fi bógún, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o.
Ṣé nǹkan tó tún ṣe ẹ́, ṣé ó tún rán mi tiẹ̀ níjọ ọ̀gá àti madam kọjá re?
Ọ̀gá àti madam wo ló ń béèrè? Ṣebí ọ̀gá àti madam àti wọ́ lẹ́yọ jáde ń sìn tó wá ń bi mí pé ọ̀gá àti madam kọ́? Dúró ná, báwo ló ṣe wọlé tí géètì dẹ̀ wà ní títì? Sọ fún mi.
Jamiu, ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé mi tí mo wà nílé látàárọ̀ tí mò ń tọ́jú Désíre, tí mò ń fọṣọ láti àárọ̀, tí mo ṣe bọ́ táǹsì ló ń bí mi léèrè pé mo jáde? Ṣé wo mi ráyè tiẹ̀ láàárọ̀ ibo ni ọ̀gá wà jàre, mò ń wá wọn.
Ah, kí ló dé? Má pàjá lọ́bọ̀ fún mi o. Ah, níwọ̀ tí o tẹ̀lé àwọn madam jáde nísìnyìí, dúró. Ìkọ̀kan tó kọ̀ fẹ́ dá mi lọ́pọlọ rú, ó ní aṣọ ẹ tó yàtọ̀ sí èyí tí mo rí gbà tẹ̀ ń jáde.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọmọ kan tí màá sọ fún ẹ, kó o try láti máa lògùn ẹ déédéé, ó ti gbọ́.
Ìwọ lògùn rẹ ò pé, àmọ́ ah, ṣé ó sọ mí dọ̀dẹ̀ ni? Ó wọnú mọ́tò, madam bọ́ sẹ́yìn, mo ṣí géètì, wọ́n lọ. Wo, ó lè gbaṣẹ́ lọ́wọ́ mi o. Ibi tó ti rí kí tó fi wọlé, ó ṣàlàyé tọ́gà bá ti dé. Ah! Ah!
Inú ẹlẹ́dẹ̀ lómi gbé.
Ẹ má gbìyànjú ẹ̀, torí tí ẹ bá dán wò, Ẹ jẹ́rọ ọmọ tí mo jẹ́ fún yín. Ó yá, ẹ jáde kúrò ní yàrá mi kẹ́ tó rí pípọ́n ojú mi sìn.
Darling, ìwọ náà gbọ́, right? I'm telling you, bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ nìyẹn o. Ọmọ yẹn, ìṣe ló ṣí TV sílẹ̀. Ó dà pé ó ń wo Indian film ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ìjà tẹ̀ mo kàn bẹ̀rẹ̀ sí ní gbáriwo. I was like, no, my wife will not sleep with this noise. So mo ní láti wá, mo pariwo, mo mọ́ kí fún orí ẹkún lọ́wọ́ àǹsìn tí mo fi sílẹ̀ sí. So má ṣùpẹ́, á mọ̀ pé òun ò ní máa ṣe rẹ̀ mọ́, right? And don't do it again, okay? You, darling, you look so beautiful. You're so gorgeous.
Kí ló tó ń gbọ́ ọmọ ilé mi lórí? I cannot talk in my house. I cannot call the shots in my own house. Gbogbo nǹkan tó bá fẹ́, òun la gbọ́dọ̀ fẹ́ nulẹ̀. I cannot take it anymore.
Darling,
Ah, mo wọ kitchen sí. I saw eating with five ẹran. Kí ló ṣẹlẹ̀? Ṣáyé fẹ́ parẹ́ ni?
Okay, it's okay. Ó mọ.
I do not understand anymore. Nǹkan tó ń sọ gbogbo ìgbà nìyẹn. Understand, understand. I cannot understand. Don't you get it?
Máa bá sọ̀rọ̀ pé ẹran márùn-ún ti pọ̀ jù, mẹ́rin sókè tó bá fẹ́ jẹun.
What did you say now? Ó better kó bá wí o, because ilé ẹ̀ ti ga jù ilé rẹ̀ lọ. And me, I know what to do. I know what to do. You know me o, ọmọ mi o.
I know.
Ah, kí gbogbo eléyìí lọ gbọ́dọ̀.
Màá jẹ́ kó mọ̀ pé ẹran márùn-ún ti pọ̀ jù láti fi jẹun.
I'm just waiting for the day she will tell me that she wants to sleep in my bedroom.
Four is okay. No, no, that will not happen.
Then she will smell it.
That will not happen. It's okay, darling.
Call her to order o.
I know.
Sọ fún sí kó pé kó bá wí o. Kó sá pọ̀ nìkan ló gbórin tó kọ.
Darling, you are working out on me. That's what you're doing. You are working out on me. That's not right. Darling, it's not nice.
Oh.
Kí ni?
Àǹtí, ó ti escape mind mi ni o. Ah, àárọ̀ àná tí mò ń kánjú jáde ni mo ti lò. Ah, mo dẹ̀ gbàgbé.
Ṣé wàá òkè ṣá? Ṣé owó ọ̀rọ̀ tó ń sọ ìwọ? Ìwọ ló push. So iṣẹ́ nìyẹn fún ẹ àbí? Ṣé láti pàtó ti dénú lé ó rí mi bí ọ̀lẹ ni? Àbí mi náà kì í ṣiṣẹ́ tó yẹ kí n ṣe ni? So iṣẹ́ tí mo fún ẹ yẹn tó á pọ̀ jù. Wọ́n ti sọ náà. Wọ́n ní tí ẹrú bá pẹ́ lé, alájọbí ló máa ń bú. I know what to do. Tó ti máa tẹ̀fẹ́ inú mi díẹ̀ lórí sí i, ọkọ mi máa dé, wọn máa blame mi ni. Okay?
Mo bí iná o, mo bí iná o, ọmọ àbá fi bógún tá a fi bí kan ṣoṣo. Mo bí iná o, mo bí iná, mo bí iná o, mo bí iná, ah, mo bí iná, ọmọ àbá fi bọ́gbọ̀n, mo ti bí iná, mo ti bí iná o, mo bí iná o.
Má jẹ́ kí ló kó èèyàn lọ́rùn o. Bí ṣọ́ra o, má jẹ́ kí ló kó èèyàn lọ́rùn o. Ẹ́ pẹ̀lú bá ṣe ṣe fún ẹ tó nílé yìí, ìwọ wá lóyún lóyún, ó wá gbóyún wá tún lé mi. Mo bí ẹlẹ́ta òkúta ló lóyún fún, òun sọ pé òun mọ̀, ṣé o jẹ́ mi kọ́kọ́ ni? Jẹ́ mi lóhùn.
Darling, darling, listen. No.
Ẹ gbọ́dọ̀ jẹ́ Ẹ hold it on, please.
Darling, má ṣe báyìí, listen.
Ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀? Tó bá dé ní ti láti contribute ọ̀tún wà lẹ̀ jọ, please, just be quiet, please.
Mo fẹ́ kó jẹ́ ká rántí bọ́ ọmọ ìṣe wọnú ilé.
Ẹ̀hẹ́, lẹ́yìn ìgbà náà ńkọ́?
A ní láti máa rántí
Èmi fẹ́ tún ayé ẹ̀ ṣe, òun sọ pé òun fẹ́ ba ayé ara òun jẹ́.
Daddy mi, mummy, Ọlọ́run mọ̀ pé mi mẹ́tọ́ fún mi náà.
Ṣé ìwọ jẹ́ Virgin Mary àbí? Ṣé jẹ́ Virgin Mary? Ṣé oyún èmi mọ́ ló wà nú ẹ ni? Oya, get out.
Mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá mi bẹ̀ wọ́n, daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́. Mummy, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Mummy, ẹ ṣàánú mi.
Jáde kó lọ́jọ́. Jáde. Ẹ Jamiu.
Bá olúwa mi.
Sórí kìíní, mo fẹ́ kó jù síta. Ẹrù wèrè tó wá sílé mi. Jù náà síta. Mi ò fẹ́ nínú ilé ìbọn ṣùgbọ́n. Oya, gbé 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 báyìí kó jù síta. Láti rí lọ, mi ò fẹ́ nínú ilé ìbọn. Ṣùgbọ́n. Jáde. Out, out. Kí ló ṣẹlẹ̀? Bọ́lá, Bọ́lá, kí ló dé? Ẹ̀hẹ́, ṣo fẹ́ wó orin ni?
Ó yọ̀bọ̀ fún ẹ.
What is the problem? Is there anything wrong? Ṣo ní kan láti contribute fún mi ni?
No. Oh, Yeah, security ó ti jáde, kò padà now.
What? Kò padà, báwo ló ṣe kàn ẹ́? Báwo ló ṣe kàn ẹ́? Oh, is there something you're not telling me?
Nothing.
Oh, good. Oh yeah, wọlé o.
It's always after you.
Tẹ̀lé mi o.
Ẹ ǹlẹ́. Ẹ ṣe rí gbogbo ohun tó ń sọmọ yìí pátápátá ni làwọn ọrùn mọ̀lẹ́ ti fi hàn mí. Ipasẹ̀ wo lẹ́tọ̀ nígbà tẹ́ ẹ fẹ́ bí ọmọ yìí?
Lóòótọ́ lójú ọmọ pé mi àti ọkọ mi, àmọ́ àtọrọ ọmọ ń bì kankan. Ohun Ọlọ́run ló fún wa léyìí bí náà. Ohun Ọlọ́run.
Ó jẹ́ ń ṣàlàyé kan fún yín o. Ọkọ rẹ ni ò ṣàlàyé ibi tẹ́ ẹ ti rọ́mọ yìí fún yín. Àbí tí mò ń sọ òye, wọ́n lọ tọrọ ọmọ tá à ń wí lọ́wọ́ ọbalúayé ni. Ọkọ rẹ ò ṣàlàyé fún ọ ni.
Bàbá.
Ọbalúayé ibẹ̀ náà ti lọ tọrọ ọmọ yìí.
Láìsí. Láìsí.
Máyégún.
Láìsí ò mọ̀jọ́ mi lójú o. Wọ́n ní ẹni a bá ṣe lóore ẹgbẹ̀fà tí ò bá dúpẹ́, onítọ̀hún bẹ́gi dínà egbèlégbèje oore. Ní ìtò ṣe fún mi. Baálé ọkọ̀ ìlú Bàǹtàsì, ó talẹ̀ àwọn baba ńlá kú bàbá mi, ó tà á fún ọ, ó sì finúfíndọ̀, ó wò wípé kò yẹ kó o lè ṣe èmi Máyégún, ó dá ilẹ̀ náà padà láì ṣe pé o gbowó. Ah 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 ah, irú èèyàn bíi tiẹ̀ yìí ṣọ̀wọ́n, ọjọ́ mi lójú. Àwọn onílẹ̀ ó sì bá mi san olóore.
Àmín lórúkọ Jésù. Ẹ̀yin wò ó, Máyégún, Máyégún, ah ah, ibà ló yẹ kó o máa dúpẹ́ gbogbo yẹn mọ́. Bíbélì tèmi sọ fún mi wípé Olúwa ni ó nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Kódà gbogbo nǹkan tó tẹ̀dó sínú ẹ̀ tolúwa ni. Ah ah, ó ti gbàgbé ni wípé èmi àti ẹ rọ̀jọ́ ni wá látìgbà tá a ti wà nínú abúlé tá a jọ dàgbà. Ṣe bẹ́ẹ̀ sì ló pín wa níyà? Ah, kí ló wá dé tá a ní ṣoore fúnra wa fún? Kódà èmi ò tiẹ̀ mọ̀ pé sàkání ẹ̀ ní ilẹ̀ tí baálẹ̀ tà fún mi. Ṣùgbọ́n ilẹ̀
bá ń fẹ́ pátá ṣé wá ráwọn òòṣà tó rí táwa jókòó tì tá à ń pè yìí, a lè pè ká má pọ̀ lọ́hùn ṣáájú. Mo fẹ́ kó o mọ̀ fáwọn ńlá lákòóso ayé.
Máyégún, gbogbo nǹkan tó sọ pátá báyìí ló yé mi.
Rẹ̀ lájọṣepọ̀ wọ́n lọ rèé bóṣà ìtì bá ní kó o sọ fún ní kó o sọ fún, bí n bá ṣe ní kó o tù kó o tù, gbogbo tó o bá sì béèrè lọ́wọ́ rẹ̀ lóòrèkóòrè ni wọ́n mọ̀ ṣe fún ọ. Lásìkò náà mo fẹ́ kó o sì mọ̀ pé àwọn òrìṣà yìí lẹ́lẹ́dùnmọ́ kó àkóso ayé lé lọ́wọ́. Mo fẹ́ kó o gbà fálákòóso ayé.
Alákòóso,
Gbà fálákòóso ayé.
Ọbalúayé, ọbalúayé, alákòóso, ọbalúayé.
Adébímpé, báwo ni nǹkan? Ìwọ nìkan ló dájókòó síta ni.
Mo ní kí n dúró kí n retí yín náà ni.
Báwo ni ibi tó lọ?
Ẹ wo, wọ́n ní bákan náà ni, malaria náà pariwo.
Malaria?
Bẹ́ẹ̀ni.
Ibà kọ́ nìyẹn. Ẹ ká máa mix ẹ̀ up. Ṣé dókítà fúnra rẹ̀ lórí ni àbáwọn nurses tó wà níbẹ̀ ni wọ́n examine ẹ̀?
Dókítà gangan gan ni. Nǹkan tẹ́mi gan expect pé kan sọ fún mi nígbà tó ń ṣe gbogbo test mi tán pé mo ti lóyún o. Wọn ò dẹ̀ sọ bí wọ́n kàn ń pariwo malaria, malaria, malaria náà pariwo.
Ó máa ní ìgbà míì tó jẹ́ pé àwọn symptoms malaria ló máa jáde tí tìbí bá débẹ̀. Wọn ò dẹ̀ sọ pé bóyá malaria tó sẹ́gbẹ́ kan yẹn náà wà bẹ́ẹ̀.
Nǹkan tó sọ nìyẹn pé malaria gangan ló ń ṣe mí, kò sóyún bẹ́ẹ̀.
Ah, Jesus Christ, Jésù ọba ìyanu, malaria la tún rí yìí o, kò tún kí ṣe nǹkan tá à ń expect. So torí ẹ̀ lọ ṣe wá dájú kò síbi. Dìde dìde dìde, kò lè tó gbogbo yẹn. Nǹkan tá à ń wá, èmi mọ̀ pọ̀ lọ́wọ́n àṣẹ.
Ẹ bẹ̀rẹ̀ wá lọ sí.
Ẹ ìwọ má worry, jẹ́ kí n ra àwọn ọ̀rìn kan, one or two places, tí n bá dé màá máa fún ẹ. Ṣebí malaria ni wọ́n sáré àbí kò sí nǹkan tí à ń sọ yìí ń bẹ̀? Kò sí wàhálà, wọlé wọlé ń tiẹ̀, wọlé ń tiẹ̀. Ah, Ọlọ́run, Ọlọ́run. Kò sí wàhálà. Mo ti fi ti Olúwa fún Olúwa lórí pẹpẹ. Wọ́n ní ká fi ti Késàrì fún Késàrì. Késàrì ni ẹ o. Késàrì ni ẹ. Mo wá fẹ́ fi tiẹ̀ fún ẹ báyìí. Ọba ló ayé o. Ọba ló ayé o.
Yẹ mo pè é. Wọ́n ní o máa ń ṣe nǹkan tí èèyàn bá fẹ́ fún. Ọmọ ni mo fẹ́. Tí o bá lè fún mi lọ́mọ, ó ṣeé ṣe kí n gbàgbọ́ pé o ní agbára kan. Ọ̀rẹ́ mi ló fi ẹ fún mi, ó ní wàá fún mi lọ́mọ. Ètò ọmọ náà ni mo fẹ́ ṣe ní àṣálẹ́ yìí. Mo fẹ́ bí ọmọ lábẹ́ bó tilẹ̀ ń kó rí, lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́. Mo fẹ́ bí ọmọ, mo nídìí ọmọ. Mo ń gbàdúrà fún àwọn èèyàn, fún àwọn àgàn, wọ́n ń rí ọmọ bí. Ẹni tí ò ní ọmọ, ó rí ọmọ láti ara àdúrà mi. Ṣùgbọ́n mi ò bí. Wọ́n ní wàá fún mi lọ́mọ. Késárì ní ẹ, mo ti fi títí ẹ fún ẹ. Kó fún mi lọ́mọ. Lẹ́yìn alẹ́ yìí tí mo fẹ́ bá ìyàwó mi ní àjọṣepọ̀, mo fẹ́ bí ọmọ. Tí mi ò bá rí ọmọ bí, tí mi ò bá rí ọmọ bí, ajẹ́ rẹ lásán ni ẹ́. O ní ojú òfin ríran, o ní ẹnu òfin sọ̀rọ̀, o ní etí òfin gbọ́. Kó fún mi lọ́mọ ọba lu ayé. Torí ẹ̀ ni mo ṣe gbé ẹ síta kí ìwọ náà rí oòrùn, kó o rí afẹ́fẹ́, kó o dẹ̀ rí sánmọ̀, kí gbogbo àbá mi kó lè di múmú ṣẹ.
Láìsí, Láìsí,
Ó ti dá mi dúró pẹ́ jù.
Mọ́ bínú. Àwọn ètò yín tí mò ń ṣe ilé ẹnu ilé ló fi dàbí pé mo pẹ́ kí n tó dé àyìn. O sì ṣeun pé mo pè ọ̀pọ̀ jẹ́ mi. Láìsí, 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 ìgbà mélòó mo pè ọ́? Ṣé bí bá a bá ṣe ní lóore, ó yẹ kéèyàn sẹ̀sán oore ni. Só yẹ kí n wá sí ọ lóore tó tó yùn kó o wá lọ tán láti ìjọ ìkímọ́ tiẹ̀ rí ọ láì ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ wá pè ọ́ wá sí àyìn ni mo tó ṣẹ̀ṣẹ̀ rí ọ Láìsí. Kódà.
Àwọn àgbà bọ̀ wọ́n ní sàn án láàrin ajé báyìí ló mú ní pẹ̀kọ̀rọ̀. Ẹ gbogbo àṣàmọ́ ẹ yóò yé mi, kò fìbì kankan yé mi làwọn mi.
Ṣeun Láìsí. Wọ́jọ́ tó ti ń sunkún àrídí, tó ń gbàwé àìrípọ̀n, tó ń ké pe Elédùmarè ọba tó ń ké pè ní gbogbo ìgbà tí ò dán olóhùn lórí ọ̀rọ̀ ọmọ. Kó tó ṣe pé mo gbóòsà bàbá mi, ọba ló ayé tí mo fi ta ọ́ lọ́rẹ. Nígbà tó ṣe ìwọ àgbàlá rẹ tán tó dọlọ́mọ láyé, tó wá rọ́mọ tó rí gbẹ́jọ́, táyà rẹ rínú fi soyún tó lẹ́yìn fi gbọ́mọkùn, ṣé kò yẹ kó wá sí àyìn kó wá dúpẹ́ pé oore báyìí ni ọba ló ayé sí ọ?
Máyégún, ó tọ́ ẹ, ó tọ́ ẹ níbi tó bá ọ̀rọ̀ dé yẹn. Ọba ló ayé ló fún èmi ní ọmọ. Padà!
Ta ló wá fún ọlọ́mọ?
Jésù Kristi ọba ìyanu. Tí ni ọba apá ní ọba olójú ríran, elétí ìgbọ́ràn, elétí ìgbáròyé.
Padà! Jésù Kristi wo? Ọmọjọ́ tó ti ń pe Jésù Kristi ẹ̀ tí ọ̀dọ̀ olóhùn. Ọmọjọ́ tó ti ń pè fáwọn èèyàn tí wọ́n ń rọ́mọ gbẹ́jọ́, tí wọ́n ń ríṣẹ́, tí nǹkan rere sì ń tọwọ́ rẹ̀ ṣẹlẹ̀. Nígbà tó dórí tọ̀dọ̀ tiẹ̀, ṣẹlẹ́dùmarè dé Ọlọ́run ni. Ìgbà tí mo tó gbọ́ ọba lú ayé fún ọkọ ló tó di pé òbí mọ́.
Máyégún, ọba lú ayé kọ́, sábàbí ni, sábàbí ni, ó rìn pẹ̀lú ara wọn ni.
Sábàbí ni.
Jesus Christ, ọba Olúwa Elédùmarè tí èmi ń sùn, tí èmi ń pè ní orí pẹpẹ.
Pẹ̀lú rẹ mọ́. Ayọ̀rùkọ̀ ọ̀gẹ̀dẹ̀ ló pọ́n kájà ọ̀sọ́rẹ́gúnrẹ́ tún lòun ó ròde ọ̀jálángá tó láì bẹ̀sùn bẹ̀gbà. Orójú olóko ló pọ́n, orójú olóko ló wẹ́wà wẹ̀lẹ́, orójú olóko ló bẹ̀ para ìfẹ́ yòókù jẹ. Ìgbà tó déwájú àgbààgbà mẹ́fà, ìtìjú ayé bọ́gẹ̀dẹ̀. Sọ̀rọ̀ kí ìtìjú ayé bọ́ kí ní kọ́bọ̀ ló ayé gbọmọ kó lọ rẹ̀.
Ṣọ́ra ẹ o, Máyégún, fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé kó ṣọ́ra ẹ gidigidi.
Lẹ́mi, lẹ́mi,
Tí èèyàn bá fi ẹnu àbùkù kan Elédùmarè, inú ẹjọ́ fire, inú àlà.
iná jó. Wo bí, wo bí, wo bí, má jẹ́ kó ru ọmọ ọ ní àyè tó wà yìí. Kò sí tí ì lè ṣe, kò sí bí ìtẹ́lẹ̀ tí yọ, ṣùgbọ́n lọ wò dáadáa nígbà ń bá ṣe tán pẹ̀lú rẹ, Jésù Kristi dá lóhùn ọmọ rí.
Olúwa ẹlẹ́dàá ló fún èmi ní ọmọ o.
Níwọ, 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 sọmọ ogún ọdún,
Sábàbí ní gbogbo nǹkan o. Sábàbí ni o. Máyégún, sábàbí ni o. Ọlọ́run ẹlẹ́dàá Elédùmarè Jésù Kristi ni mo pè tí ó ṣe ọmọ fún mi.
ọmọ ọdún. Mo ti gbọ́, mo ti gbọ́, ọmọ òun ayé kò sí tí ó ṣe.
Ní èèwọ̀. Wọ́n èrè yìí, ṣebí ọbalúayé ni wọ́n pè ẹ́. Ọbalúayé ti àwọn tí wọ́n ń sìn ẹ́ ni ẹ́. Bẹ́ẹ̀ ni, àlejò ni ìwọ jẹ́ nígbèésí ayé títí mi. Bíbélì mi dẹ̀ sọ fún mi pé àyà yóò kọ àwọn àlejò, wọ́n ó sì fi ìbẹ̀rù bójó kúrò nínú kọ́lọ́fín wọn. Bẹ́ẹ̀ ni, ìwọ ti fi ìbẹ̀rù bójó kúrò nínú kọ́lọ́fín ilé ayé mi látẹ̀ní lọ.
Nítorí pé ṣìgìdì ní ẹ̀, ṣìgìdì ẹ̀ dẹ̀ tí wàá ṣe rí ẹ̀tẹ́ báyìí. Ó ti ní kí wọ́n gbé òun lọ sódò, odò yẹn náà ló máa kú sí, toródò náà mò ń gbé ẹ lọ. Ṣé ìwọ ló fún mi lọ́mọ ni? Ṣé ìwọ ni Jésù Kristi ọba ìyanu? Ìwọ ni Olúwa ẹlẹ́dàá tó ń ṣọmọ? Wo, ìwọ kan ló fún mi lọ́mọ o, sábàbí lásán ló jẹ́. Olójú òfin ríran, ó létí òfin gbọ́ràn. Olúwa ẹlẹ́dàá tí èmi ń sìn, òun ló pèsè ọmọ fún mi. Ó ti jáde kúrò.
Yeah, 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 yeah. Ah, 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 yeah, ah, yeah, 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 yeah.
Nítòsí ń wọnú ọmọ rẹ yíyè mi bọ ìmọ̀ rúbọ fún ọ. O ṣé, o ṣé o, o ṣé. Àgbáwo, àgbáwo, ìbà jọ jèbúrẹ́ àwọn olùgbẹ̀lẹ̀ tó jẹ́ ṣiṣẹ́ o, tó gbẹbọ mi, ìbà rẹ o. O ṣé, bó ṣe rí gẹ́lẹ́ nù. Ẹ̀kọ́ lélẹ̀ jẹ́ fún ẹ tó ẹ ṣe rí bó ṣe wà ní ìsìn ara ti tù ara ti tù ara ti tù. Àwa fún ìpínlẹ̀ láwọn ẹ̀rọ kọ̀ọ̀kan tẹ́ mọ̀ fi pálá sára yóò fi padà bọ̀ sípò, yóò lóyún, yóò sì bímọ, yóò bọ̀kùnrin àbíró, yóò bóbìnrin àbíyè.
Bàbá, ẹ ṣeun, ẹ ṣe ẹ ní fojú sunkún ọmọ. Ọlọ́run oníṣẹ́ yín ní ẹ̀yin nìkan, ẹ̀ní nìkan ṣayé yín, ẹ ṣé.
Ẹ wá gbọ́ o, ó lẹ́bọ bẹ́ẹ̀ ló sì létùtù. A dúpẹ́ lọ́dọ̀ àwọn alálẹ̀. Àgùntàn funfun, abo àgùntàn funfun bọ̀lọ̀jọ̀. Àbí tí mò ń sọ yé yín, òun láàfin ṣètùtù tí ó kúrò lára ọmọ rẹ̀ yìí o.
Bàbá, ẹ ṣé. Àgùntàn funfun bọ̀lọ́jọ́ wọ́n wà, bó bá jò ní ó gbà rọ́pò ọmọ mi, wọ́n wà mo bí iná.
Ọlọ́run ti ṣe ni nígbà tó ti kọ́kọ́ lé rẹ̀ kínú rẹ̀ ó dùn. Wo ní tó bá ti pẹ́ kì í yá mọ́, ẹ mọ́ jáfira. Arábìnrin, máa fi ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ gbé pẹ̀lú ọmọ rẹ. Kò sálákòóso kankan tó ń tẹ̀lé mọ́. Bó bí igba ọmọ, alákòóso ti padà lẹ́yìn rẹ̀ níwọ̀n gbà tẹ́ ẹ ti gbé dérú ọ̀dọ̀ wa, tó ti gbẹbọ, tó ti gbètùtù, kò sí nǹkan kan mọ́.
Alákòóso, kóso, ọba ló ayé, ọba ló ayé. Alákòóso, ọba ló ayé. Ṣèbọn Ọlọ́run nìkan màmá ní. Ọlọ́run ló ń ṣoore, ló ń ṣoore láfikún bá kan. Ọlọ́run ló ń ṣoore, ló ń ṣoore, ló ń ṣoore. A ti ń bá kan bọ̀, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu.